Hello everyone, welcome to Toyeen Talks. Hey, ta ló tún dájà sílẹ̀ láàrin ìjà Ìyábọ̀ Òjó àti Bukky Jesse? Àwọn méjèèjì, ọ̀rọ̀ Mohbad ni wọ́n ń jà fún. Wunmi get support Ìyábọ̀ Òjó, while Bukky Jesse ó ń try láti support baba Mohbad, but at least it's for one cause. So now, mi wá mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tó wá ń ta síra wọn. So anyway, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ sí èmi náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní. Ẹ jẹ́ ká jọ gbọ́ Bukky Jesse tó wá explain bóyá nǹkan tó ń ṣẹlẹ̀, I don't know. So, but ẹ jẹ́ ká jọ wo Bukky Jesse. Thank you all for watching. Till I will see you in my next video, stay safe, stay blessed. I love you all. Bye.
In, irrespective of not informing you that I'm coming out, you just join the land. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di lórúkọ Jésù. From the depth of my heart, I appreciate you all so very much. God bless you. Happy Friday. Ẹ kú Jímọ̀ ìní. Ọlọ́run á jẹ́ kó ṣe é ṣe fún wa lórúkọ Jésù. Thank you so much. Before I start, ẹ bá mi pé ápú, ẹ bá mi pé ápú. Ṣé bẹ́ẹ̀ ni ìṣẹ́ mú ápú tó ni? Ṣé bẹ́ẹ̀ ni ìṣẹ́ mú ápú tó ni? Ẹ wo wig ápú. Ó ṣe jẹ́ pé ẹ lọ wo traces gbogbo wọn ní group wọn yẹn, they have something in common, which is wig. Àwọn tó wà Naija gan, tó jẹ́ pé wọ́n ń wojú Olúwa ni, wọ́n gbọ́dọ̀ wọ wig yẹn. Justice for Akpu and ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ wig. Ẹ wo wig Akpu, ẹ wo wig Akpu. Ó lo synthetic títí títí, ó ti ya. Ẹ wo wig Akpu. Akpu, no wonder. Ẹ olórí burúkú ò lè ṣọ̀rí olórí rẹ̀. Ẹ wo set of, ẹ wo gbogbo wọn, ẹ wo gbogbo wọn. Synthetic, synthetic ló cheap jù láyè. Tó bá wọ̀ 2 weeks, wọ́n kò jùnù. Ẹ wo wọn Akpu, ẹ wo bá Akpu ṣe rí, ẹ wo bí Akpu ṣe rí. Ah, àṣebàjẹ́ ò kí ń gbà yìí, àṣebàjẹ́ ò kí ń gbà yìí. Àwa wí, wọ́n sọ pé ní kò níṣẹ́. Ẹni tẹ́ ní kò níṣẹ́ yẹn gan, wig ẹ̀ gbádùn ju tìyín lọ. Wig ẹyọ kan ara gbogbo wig tẹ́tí lò. Look at them. Ẹ̀ ń búyàn kan pé kò níṣẹ́. Meanwhile, ẹni tó ní, ẹni tẹ́ ń bú pé kò níṣẹ́ yẹn, ó look, ó ṣe é yọ, ó ṣe é yangàn. Ó look so beautiful. Ẹ wo wọn, ẹ bó ṣe rí. Ẹ wọ èyí tẹ́ ẹ sọ pé yẹn ò níṣẹ́. Ẹ wo wig yín, ẹ wo wig yín. Bunch of non-entities, bunch of lunatics, bunch of jobless, jobless, irresponsible non-entities, monkeys. Ẹ jẹ́ ká pọ̀ wọ́n bẹ́ẹ̀. Wig àti Rámọ́tà, Bobby J, wig àti Rámọ́tà gan, wig wọn ń bọ̀ lẹ́yìn wig àti Rámọ́tà. Ẹ wo wig wọn. Mo wo wig wọn lánàá, mo ní ṣáwọn táwa fẹ́ máa dá lónìí, ṣáwọn lunatics tá fẹ́ máa dá lónìí. Olórí burúkú ò lè ṣọ̀rí olórí rẹ̀. Ẹ wo bó ṣe rí. I was so disappointed. Wallahi, I don't need to give you the wig I've worn. Go and choose wig from anywhere. Your wig plug seller, I will pay for it. Akpu, Akpu àti Scooby-Doo, màá fi yẹn ṣe ìtọrẹ àánú fún yín. Your Christmas gift. Go and choose your wig from any wig plug. I will pay. Just send me the bill and I will pay. Ẹ wo bẹ́ ṣe rí. Ẹ wo bí gbogbo yín ṣe rí. Set of dirty lunatics. Ẹ wọ́n máa sọ pé yàn kò níṣẹ́. Ẹ tẹ́lí kò níṣẹ́ yìí, ó better yín in billion folds, in billion. Ẹ fẹ́ rà ní àbẹ́ fẹ́ kú? Ẹ wo bẹ́ ṣe rí. Ẹ wo bí gbogbo yín ṣe rí. Mi rí nǹkankan mú yangàn lára yín. Ẹ wo mi wọn ò lè tara yín gbógo Olúwa ga. Wọn ò lè tara. Abímbọ́lá Bákàrè, my darling sister in Manchester, wig plug yẹn ló ń ta wig. Ẹ lọ bá Abímbọ́lá Bákàrè. Please give them any wig of their choice. I don't mind the price. I will pay. Olórí burúkú ọ̀gá yín. Ṣẹpẹtẹrì, mention my name. Ṣẹpẹtẹrì, mention my name. Obosulẹlẹ, mention. Àwọn comedian, wọ́n ti sọ di comedy lórí internet. Ẹ wò bó sùlẹ́lẹ́ tẹ̀tẹ̀lé kiri. Kò fún kò ìgbà tó òun náà rí ṣe, kò òun náà rí ṣe. Ìfagídí ló gbà ní. Ẹ wo wig wọn. Ó ní, "By their look you shall know them. Show me your leader, I will tell you the kind of followers you have." Am I communicating? Birds of the same feathers conjugate to the nearest proximity. Ẹ wo bó ṣe rí. Wọ́n ní fi leader yín wọ̀n mi, màá sọ owó èèyàn tó máa jẹ́. Ẹ wo leader, ẹ wo àwọn followers. Wọ́n dàbí olórí burúkú. Àwòkọ́ṣe wo la fẹ́ wò lára wọn?
Ẹ wo bó ṣe rí, ẹ wo wig, ẹ wo wig. Mi ì lè dé wig yẹn fún baby. Mi ì gbọ́dọ̀ fún àǹtí Rámọ́tà gan nírú wig yẹn. Wig ti jẹ gbogbo wig yẹn ti ṣí gbogbo cap yẹn gan, ó dàbí aṣọ ònúlẹ̀, ó dàbí nappy tó ń wù. Mo dẹ̀ wo wig yẹn, omi dẹ̀ bọ́ lójú mi. I feel so sorry for her. She can't afford anything. That's why they hate people that are doing well. Let me just tell you now. Sórí ìwọ tó jẹ́ pé tó bá ń rí oríire àwọn èèyàn, ìbànújẹ́ tiẹ̀ ló jẹ́, ó lè débi ṣe lógo wà láìtàláì. They all look unkempt. They look so smelly. They look so irritating. They can't ọ̀ lè wọ́n fún wọn ṣọmọ ọ̀dọ̀ kí n gbà wọ́n. Ẹ wo àǹtí Rámọ́tà tó ń bẹ Olúwa. Wig àǹtí Rámọ́tà gan, wig wọn bọ̀ lẹ́yìn ẹni. I was so disappointed yesterday. I couldn't even watch it. I felt so sorry for her. Mo dẹ̀ wo báyìí. Mo ní ṣé gbogbo àwọn ilé la fẹ́ máa dá lóhùn? Honestly, Akpu Akpu àti Scooby-Doo. Ẹ lọ bá Bímbọ́ Bákàrè. She's in Manchester. She's a wig. She sells beautiful wigs. At any amount, count it on my bill. Abimbola, tó bá ti private chat, just send me the bill and send me account details. That is the only help I can do for them. Thank you. Now, that is not the bone of contention. Ẹ̀yin tí èmi táyé ń yẹ yín lọ́wọ́lọ́wọ́. Mo ti sọ fún yín. Mo sọ pé tí n bá fi ẹnu mi, tí n bá fi gé obì fún yín, ẹ má jẹ. Ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀ fún yín, ẹ mú dání. Àbí kò tí mo sọ yìí? Ṣèbá náà ni mo yìí ń sọ. Ṣèbá náà ni mo yìí ń sọ fún yín pé Pòkótua, kí ló kọ Pòkótua náà? N bá ń gbàgbọ́ orúkọ ẹ̀, wèrè olórin, kí ló kọ ẹ̀? Kí ló kọ ẹ̀ náà? Pòkótua ni wọ́n á pè. Many people dẹ̀ mọ́ ní Pòkótua. Ẹ fún mi lórúkọ ẹ̀, mi mọ orúkọ ẹ̀. Kí lórúkọ ẹ̀? Wèrè olórin Portable. God bless you, Olúwatóyìn. Ṣàwọn ìpàdé ni mo yẹn sọ fún yín pé Portable, wọ́n ní kó má wàá kọrin sẹ̀lẹ̀, wọ́n ní kó má wàá kọrin sẹ̀lẹ̀. Kí ni mo sọ lánàá? Mo náà máa gbéga because aláàánú ni, ọmọ aláàánú ni, ọmọ tó ń ṣoore ni. Kò dẹ̀ ṣoore láti fi bully, kò ṣoore láti fi prove point bí àwọn olórí burúkú tó ń ṣoore lórí social media tó yẹ pé wọ́n máa fi ń prove point ni. Ṣé kò tí mo sọ yẹn? Zazu ń ṣoore because ó wá látọkàn ẹ̀ ni. Ṣàbẹ̀pọ̀ àná lọ́yìn sọ pé ni mo yìí sọ pé kán aláwọ̀ wọn kọ́kọ́ rìn kọ́kọ́ bẹ́ẹ̀ tí mo sọ pé tí bàbá tí daddy mi kọ́kọ́ ń dẹ̀ mọ̀ ìṣẹ́ rántí ṣe fẹ́ gbọ́ láàárọ̀ yìí. Portable ó ti jẹ́ lára àwọn, kí náà pè náà, Portable ti jẹ́ lára àwọn influencer Range Rover. Ẹ lọ wo story Range Rover. Wọ́n máa wọ́n fún Range Rover. Ó ti jẹ́ lára àwọn influencer wọn, odidi Portable. Mo sọ fún yín, it is not by mouth, it is by ìtọrẹ àánú tó ń jẹ́nu ilé ṣe nínú ààrẹ. Wọ́n rò báwọn fẹ́ yẹ̀yẹ́ lánàá ni tán ní kó má kọrin, tó bá lọ kọrin sẹ̀lẹ̀, nǹkan kan báyìí báyìí máa ṣe. Mo ti sọ fún yín, sórí orúkọ táyé ń pè ẹ́, orúkọ yẹn kọ́ lọ́lọ́run ń pè ẹ́. Nǹkan opinion tí wọ́n ní, Land Rover, God bless you, opinion tí wọ́n ní, opinion wọn kò stop nǹkan tọ́lọ́run máa ṣe nínú ayé ẹ̀. Am I communicating? Mo máa ń sọ fún yín, ẹ má máa wo ariwo ọjà. Don't listen to the noise of the market. Just listen to God and follow your heart. Don't say because wọ́n ti ṣe báyìí, jẹ́ kí mi náà bá wọn ṣe. Don't be a follow follow on social media. Follow your heart. Follow what you believe. Follow what you stand for. Am I communicating? That is one thing I like about me. I'm not a follow follow. I follow my heart. I follow what I believe in. Oh, lè wá sórí social media kó máa pe dúdú ní funfun fún mi. Kó lè work. Am I communicating? Don't follow the crowd. I believe in justice for Mohbad. I believe Wunmi killed Mohbad. Wunmi intentionally, unintentionally, she has a hand in Mohbad's death. And that is why I'm still standing on it. Let everybody disagree with me. I am still standing on that belief that Wunmi killed Mohbad. Wunmi ló pa Mohbad. Bring your court letter. It is what I believe in. And sooner or later, it will be out there to the public. It will be out there to the world.
Am I communicating? Now, that is not the bone of contention. My bone of contention is about Ìyábọ̀ Òjó, ẹja bonga, ó dàbí bonga fish. I'm going to be playing some video this morning. But before I play it, mo fẹ́ gbé yín débẹ̀ kí n tó play ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ìyábọ̀ Òjó, ẹni tó bá dojúkọ mí, á bá bàbá mi nílé. Ẹni tó bá dojúkọ mí, á bá bàbá mi lẹ́jọ́. I get back in o. I no dey work alone. Who dey your back? Èèyàn ló wà lẹ́yìn tiyín. Ọlọ́run ló wà lẹ́yìn tèmi. Ìyábọ̀ Òjó, every time tó bá ti dẹnu lọ́rọ̀ Mohbad, tọ́lọ́run dẹ̀ mọ̀ pé ò ṣe òótọ́, ó máa ń ṣe ẹ̀sín ni. Ẹ̀sín àgbáyé ló máa ń ṣe. Ẹ bá mi pé olórí burúkú ẹ̀, ẹlẹ́nu gbígbẹ, ó ṣẹnu gígùn bí ó ṣẹnu gígùn bíi ti woodpecker. Àbẹ́kọ̀ tí mo sọ yẹn, ẹ bá mi pé olórí burúkú ẹ̀ kó wá gba èsì ẹ̀, ò ní ṣe oríire. God, Queen Mother àwọn olóṣó, ó ṣe ẹ̀sìn awọ́rò láàárọ̀ yìí, ó ṣe ẹ̀sìn, máa pè ẹ̀ fún yín. Mo ti ń wo ẹ̀sìn ẹ̀yẹ bọ̀ láti bí 2 weeks ago. Àbí nǹkan tí mo sọ yẹn? Now, ṣe rántí ìgbà tó fi Mohbad ṣe yẹ̀yẹ́? Ṣe rántí ìgbà tóun àti Very Dark Man tó ní kanta? Kò mọ̀gbà tó jábọ́ lẹ́nu ẹ̀ pé Naira Marley máa ń lè sí igbó fáwọn ọmọ òun. Am I communicating? Ṣé gbogbo yín rántí? Ó tún sọ débi pé ó sọ pé àwọn God, àwọn God, àwọn biological children òun. Am I communicating? Tó bá sọ pé ò ní jà mọ́, àwọn olórí burúkú bíi bonga fish, àdán Ìyábọ̀ Òjó yìí, wọn ò ní yé máa jẹ́ kó má jà. You all know that I have avoided that for like some days now. I refuse to mention her name because mo kàn ní jẹ́ ń ṣe sílẹ̀. Màá play nǹkan tó ṣe. Ìyábọ̀, ìwọ sọ pé mention my name. Èmi ń dárúkọ ẹ, Ìyábọ̀ Alice ọmọ Òjó. Ìwọ ṣọmọ pé ibi tó ti lọ ṣe chat lánàá yẹn, ó dárúkọ mi. Ṣùgbọ́n lówe mòwe ẹ̀, àìlèjà ló ń dà láàmú. Ìyábọ̀, ó dẹ̀ ní ṣe oríire. Mo dárúkọ ẹ. Ò ní ṣe oríire. Gbogbo àwa alátìlẹyìn ẹ, wọn ò ní ṣe oríire. Ẹ jẹ́ kí n play. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo máa sọ fún yín pé ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn onítíátà tó máa pè ẹ́ kó wá act ìwà kan, wọ́n ti rí ìwà yẹn nínú ẹni. Ọmọ yìí máa ṣẹ̀sìn o. Ìyábọ̀ ṣe ẹ̀sìn, ó ṣe ẹ̀sìn lórí Twitter, lórí Instagram, ó ṣe ẹ̀sìn. Immediately tó condemn DNA lánàá, ó ṣe ẹ̀sìn. Máa play fún yín. Wọ́n kọ́kọ́ lọ sọ́dọ̀ kábíyèsí some few weeks ago. Fídíò yẹn ò lọ viral. Ìgbà tó lọ kí kábíyèsí, àwọn tó ń ṣe Real Housewife yẹn mò ń sọ yìí o, gbogbo wọn lọ sọ́dọ̀ kábíyèsí. Máa fi fídíò kan wọ̀nyí sìn. Ìgbà tó lọ sọ́dọ̀ kábíyèsí, kábíyèsí bọ́ta, bàbá yẹn sọ ọ̀rọ̀. Ìgbà tí bàbá yẹn sọ ọ̀rọ̀ tán, bàbá yẹn ẹ̀rẹ̀ pọ́n ní lówe lówe. Kábíyèsí, kábíyèsí Ifẹ̀ ni mò ń sọ yìí. Bàbá yẹn ń sọ̀rọ̀ lówe lówe. Wọ́n ní lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa yé. Ó dẹ̀ yé Ìyábọ̀, kò yé àwọn tó kù, because àwọn tó kù ń ṣe oníṣẹ́ ibi. Ṣùgbọ́n ó yé Ṣẹ̀pẹ̀tẹ́rì, ó yé àdán, ó yé bonga fish. Ẹ jẹ́ kí n play video yẹn. Fídíò yẹn ò lọ viral, but èmi máa help ẹ̀ kó lọ viral sí mo bọ̀ máa play video yẹn fún yín. Wọ́n lọ kí Ọọ̀ni of Ifẹ̀. Ìgbà tó débẹ̀, ẹ máa gbọ́ o. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, ó pòwe fún wọn, ṣùgbọ́n Ìyábọ̀ get ẹ̀. Ẹ wo countenance wọn tí n bá play video yẹn fún yín.
Protocol that we all kneel down on our two knees and we greet him and say Kábíyèsí.
We're going to wait so that we can actually see the king.
I think he's coming.
Kábíyèsí tí ń bọ̀ o.
Chioma.
Ẹ máa gbọ́, wọ́n introduce wọn. Ẹ máa gbọ́ o.
Tanya, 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 yeah, Tanya. Mariam, Àbúrò sister Ibiola Okoya.
Oh, okay.
Yeah, her cousin. And then Iyabo Ojo, the actress.
Ah, the popular
Yes.
Ẹ máa gbọ́ kábíyèsí o.
Every woman has that witchcraft spirit in them. But people just probably think it's a negative thing. But witchcraft is all about manipulation. If you know how to manipulate very well, and that's the power of a woman. You have natural manipulative spirit, and you should manipulate in a very positive way.
Kábíyèsí, sorry, sir. Please, are you saying we are
Ṣẹ́rí, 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 kábíyèsí sọ pé you have a manipulative spirit. Wọn ò dárúkọ o. Ó ní but use your manipulation in a very good way. Òun ló kọ́kọ́ sọ̀rọ̀ nínú gbogbo àwọn tó wà ń bẹ̀. Ṣẹ́rí pé olówe mọ òwe ẹ̀, so ó mọ̀ pé òun manipulate wa lórí ọ̀rọ̀ Mohbad ni. Ẹ jẹ́ kí n máa play lọ, ẹ jẹ́ kí n máa play lọ, mo ń bọ̀.
Manipulate in a very positive way.
Kábíyèsí, sorry, sir. Please, are you saying we are witches?
Ah, good witches, good witches, actually, good one.
Ọ̀ní sọ pé àjẹ́ ni wá.
Àjẹ́ ní ẹ̀nà. Ṣẹ́rí bí bàbá yẹn dẹ̀ ṣe ṣe tán.
Wà àjẹ́ dúdú, àjẹ́ pupa. Well, I don't know whether we are witches o.
Thank you, Kábíyèsí.
Bàbá yẹn dẹ̀ dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣẹ́gbọ́n nǹkan tó sọ? Ó béèrè lọ́wọ́ kábíyèsí pé are we kìíní kan witches? Sarcastically, kábíyèsí sọ pé good witches, good witches. Ṣé òun nìkan ló lọ síbẹ̀ ni? Wọ́n pọ̀ tó lọ síbẹ̀. Wá ìtọ́jú òun ló dáhùn. Wọ́n sọ pé lẹ́fọ̀ọ́ ó ní o ó lẹ́fọ̀ọ́ òun ò ń ṣe torí àkìtàn. Ẹ bá mi dìyẹn mú. Now wọ́n máa ń sọ kíní kan pé tí àwọn onítíátà, ẹ bá mi confirm kíní lọ́wọ́ àwọn onítíátà, wọ́n ní tó bá fún ẹ ní role kó play, ṣé ń gbọ́ mi? Tí wọ́n bá fún ẹ ní role kó play, wọ́n ti rí ìwà ẹ kó tó fún ẹ ní role yẹn ni. Tó bá ní kó wá ṣe ẹni tó máa ń jà ń sìn, wọ́n ti rí ìwà ẹ pé jàgídíjàgan ni ẹ. Tó bá ní kó wá ṣe olè, wọ́n ti rí traces pé o máa ń fọwọ́ fẹ́wọ́ ni. Tó bá ní kó wá ṣe ẹlẹ́kẹ̀ èbú, wọ́n ti rí traces pé o máa ń bú èbú ni. I might communicating. Ẹ bá mi confirm. Àwọn onítíátà, bó tẹ̀ jẹ́ pé mi àti yín à ń ṣọ̀rẹ́, ẹ bá mi confirm, ẹ bá mi confirm. Now mo máa wá fi nǹkan kan wọ̀nyí. Ṣe máa pé nínú Lagos Women of Housewife, èmi ò ń wò wọ́n náà, mi morúkọ wọn, ẹ ti mọ àwọn housewife yẹn. Ṣẹ́tírí, this lady has consistently been bullying àbúrò Linda Ìkejì. Now tó bá ti bully tán, Ìyábọ̀ a máa update pé script tó kọ fáwọn ni, but gbogbo àwọn tó ń ṣeré bẹ́ẹ̀, wọ́n attack ẹ pé kò kí ń ṣe script, ipe intentionally nǹkan tó ń ṣe fáwọn nìyẹn nínú group yẹn. Wọ́n lè bọ́ta sí nǹkan wá debunk mi o, àbí kò yẹ yín? Now máa máa play nǹkan kan fún yín láàárọ̀ yìí. Ìyábọ̀ ó fi ẹnu ara ẹ̀ confess pé bully lòun. Ó ní tí òun bá hate èèyàn, ó lóun máa bully ẹni yẹn to stupor. Ẹ jẹ́ kí n play fún yín. Ẹni yẹn ló wá sọ pé ó wá ń pé màá wá lọ play nǹkan tó ṣe lánàá fún yín o. It is not scripted. God bless you, BC Wise. Anything tó bá ní kó ṣe, it is not scripted. Eléyìí tó ń ṣe ní housewife yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni. She's so jealous. Ó jealous àwọn ọmọ yẹn because òun dàbí bonga fish ni, kò in all ramification kò lè stand wọn. So hatred yẹn ó ń pàṣẹ sáwọn ọmọ yẹn. Ẹ jẹ́ kí n play nǹkan tó sọ kí gbogbo yín gbọ́. Ó wá ń sọ lánàá, ó nítorí ó ní ṣe sentence wà fún bully? Ó ní yes. Ìyábọ̀, you are going down as well. Olórí burúkú, èmi náà sọ ìkanra bully ẹ̀ yẹn, just because ó hate Naira Marley ló fi target Naira Marley, ló fi ń bully wọn, lórí kọ́ lọ́n follow kọ́ cancel wọn, just because ó ní tóun bá hate èèyàn, ó lóun máa bully ẹni yẹn. Ẹ jẹ́ kí fún wọn, ẹnu ẹ̀ ló fi sọ o, ẹnu ẹ̀ ló fi sọ. Ẹ jẹ́ kí fún wọn, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ sínú page, mo ń bọ̀. Ó fọ́ ni ọmọ òfura, ọmọ ń bọ̀, ọmọ ń rìn, ọmọ òfura. Mo ń bọ̀ o, mo ń bọ̀.
I can be a bully. If Lola thinks I'm a bully to her, then so be it. If I don't like you, I can bully you. I can be a bully. If Lola thinks I'm a bully to her, then so be it. If I don't like you, I can bully you.
Ṣé gbogbo yín gbọ́?
I can be a bully. If Lola thinks I'm a bully to her, Then so be it. If I don't like you, I can bully you.
Ẹ bá mi type nǹkan tó kọ tó sọ tẹ́ bá gbọ́.
If Lola thinks I'm a bully to her, then so be it. If I don't like you, I can bully you. I can be a bully. If Lola thinks I'm a bully to her, then so be it. If I don't like you, I can bully you. I can be a bully. If Lola thinks I'm a bully to her, then so be it. If I don't like you, I can bully you. I can be a bully. If Lola thinks I'm a bully to her, then so be it. If I don't like you, I can bully you.
God bless you. Ṣé
I can be a bully.
Àwọn olórí burúkú, àwọn bí ápú, àwọn bí ọmọ wẹ́wẹ́wẹ́, wọ́n wá lọ, wọ́n defend it. This thing was not scripted. Linda Ìkejì gan gbé information yẹn. Àbúrò Linda ó update síbẹ̀ pé, "Why will you bully your fellow human being?" Only they said it's scripted. Only nothing was scripted. Only this is Iyabo's behavior. Behavior Iyabo ló show me by. The same thing she did to Baba Ijesha. If Iyabo don't like you, she will bully you. She will bully you to the day. She will wait for the day to Makosi Pampe, which was what happened in the process of Baba Ijesha. Probably Princess ó ti sọ fún Ìyábọ̀. Àbí kò yé yín? Ṣé kan tí mo sọ yín nípa Bàbá Ìjẹ̀ṣà? Mi ní kan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe ò dáa. Ṣùgbọ́n ẹ rántí nígbà ìjà Princess àti Bàbá Ìjẹ̀ṣà. Ìgbà tó mú Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà sọ pé nǹkan tó mọ̀ ẹ́ pé ó ń ṣe mí, òun ló fi set me up. Mo ṣáà sọ fún ẹ pé mo ní problem. Mi support Bàbá Ìjẹ̀ṣà o. Ẹ má ṣì mí gbọ́. Gbogbo yín mọ̀ pé mo wá fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹ lọ bá mi gbé fídíò yẹn. Mo ṣe Bàbá Ìjẹ̀ṣà yamayama. Ṣe rántí? Ó ní nǹkan tó mọ̀ ẹ́ pé mo wá bá ìwọ gan mú mi lọ sílé aládùúrà. Ṣé ń gbọ́ mi? Olórí burúkú sọ pé mo bully Genesis. I did not bully Genesis. I didn't. I came out to tell the world Genesis is a fraudster, Genesis is a scammer, Genesis is a rapist. Tell him to take me to court. I will stand on my words 100 times. Fún ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé mo bully Genesis. I never bully Genesis. I never. I came out and I will always stand on my words. Genesis is a bully. Sorry, Genesis is a scammer. Genesis is a rapist. Genesis is a liar.